Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Father, we lift our voice in honor to your name. We praise you for all that you have done for us. A yìn ọ́, ìwọ la gbéga. Dúpẹ́, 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 dúpẹ́ láàárọ̀ yìí. Bàbá tí òjò burú fún ayé rẹ tọmọtọmọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Mo ní báyé ti fẹ́ fún mi kọ́ lórí. Mo wá yìn ọ́ lógo. Alágbára bàbá, ẹ ṣé. Jésù, ẹ ṣé fún oore tẹ́ ṣe fún mi. Ayé fẹ́ tí ayé ti fẹ́ fún mi kọ́ lórí, alágbára gíga. Wá yìn ọ́ lógo. Alágbára bàbá bá, ẹ ṣé. Jésù, ẹ ṣé oore tẹ́ ṣe fún mi. Báyé tí fẹ́ fún mi, Ọlọ́run, báyé tí fẹ́ fún mi kọ́ lórí ọmọ Ọlọ́run gbéga. Mo wá yìn ọ́ lógo. Dúpẹ́ sá bàbá, ẹ ṣé. Jésù, ẹ ṣé oore tẹ́ ṣe fún mi. Ẹ̀yin ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ, ẹ̀yin ni bàbá mi gbọ́. Ẹ̀yin ni bàbá tó tó bàbá bàbá. Ẹ̀yin bàbá lọ, ẹ̀yin ni bàbá tó tó bàbá bàbá ojú, ẹ̀yin ni bàbá bàbá alágbára, ẹ̀yin ni bàbá ojú bàbá lọ, ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ó kábíyèsí alágbára gíga o, Ọlọ́run Olódùmarè bàbá mi, asọ̀rọ̀máyé alágbára gíga o, Jésù ìmọ́lẹ̀ ayé bàbá, asọ̀rọ̀máyé Jésù alágbára gíga, ọ̀kan ṣoṣo Ọlọ́run ìmọ́lẹ̀, ọba tó dojú ti àwọn tí ẹ̀ṣẹ̀ ó ṣe ìwọ lálágbára yóò nímọ̀ lẹ́nu ayé yìí ní bàbá tó tó bàbá, ẹ̀yin ní bàbá tó ju bàbá lọ, yìí bàbá tó tó bá kábíyèsí. Ó mọ̀ tún jí ọ sí màlẹ́ alẹ́ sẹ́, ó fún wọn lápá ó ṣe é gbé, ó fún wọn lẹ́sẹ̀ ó ṣe é fi rìn, ọba tó jẹ́ káyé gba ohun rárá ayé rẹ̀, òun ló tó ẹ gbogbo ògo fún ẹ̀yin ní bàbá tó tó bàbá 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 bàbá. Kábíyèsí Ọlọ́run yìí ní bàbá tó tó bàbá, kábíyèsí bàbá mi, ó ṣe ẹ̀yin ní bàbá tó tó bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, mo wíṣẹ́, ẹ̀yin ní bàbá tó tó bàbá mi, kábíyèsí alágbára gíga, ó ṣe ìtànànàdà bàbá bàbá ìkà brandóde bòkòsóńtò lè bìkìrì bó sàdàbà. Ẹ̀yin ní bàbá tó tó bàbá, ẹ̀yin ní bàbá tó ju bàbá lọ, ẹ̀yin ní bàbá tó tó bàbá, ẹ̀yin ní bàbá Kábíyèsí, o ṣé Ọlọ́run ìmọ́lẹ̀, bàbá ńlá o. Lóore ọ̀fẹ́. O ṣé lórí ayé mi. Ẹlẹ́rù ni alágbára gíga o, bàbá ńlá Ọlọ́run òtítọ́. Gbé ọ̀gá ìrẹ́ ló fẹ́ láàárọ̀ yìí kó o bá fún sẹ́. Orí o oore ọ̀fẹ́, kábíyèsí, mo dúpẹ́ bàbá mi. Ẹlẹ́rù ni alágbára gíga o, o ṣé. Ọlọ́run òdodo. Gbogbo ọ̀gá ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá, ó ṣé lóore ọ̀fẹ́. Ẹlẹ́rù ni Ọlọ́run òtítọ́ o, kábíyèsí pòdáyà. Gbé ọ̀gá, ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àní olóore Jésù, ṣe ni máa dúpẹ́ o, bóyá ṣe ni máa dúpẹ́ alágbára o, ṣe ni máa yìn ọ́ o. Àní olóore Jésù, ó bá fọpẹ́ fún láàárọ̀ yìí, ṣe ni máa dúpẹ́ alágbára, ṣe ni máa yìn ọ́ o. Àní olóore Jésù, ṣe ni máa dúpẹ́ alágbára gíga, ni máa dúpẹ́ o ṣé bàbá, ṣe ni máa yìn ọ́ o. Ó yá, wí bẹ́ẹ̀, àní olóore Jésù, o ṣé, oore rẹ pọ̀ lórí ọmọ, o ṣé lórí aya o, lórí ilé. Àkàkà tán lórí Ọlọ́run alààyè lórí ilé rẹ ni mò ń wí. Ò bá fẹ̀mí ìmoore hàn sọ́lọ́run alààyè, ò bá dúpẹ́ oore tọ́lọ́run ṣe lórí ilé, lórí ẹbí o, lórí ọ̀rẹ́, lórí ara rẹ ń kọ́. Mọ́jà bára mòrè jẹ, dúpẹ́ níṣẹ́. Òun lọ, ó ń bọ̀, agbára rẹ kọ́. Ìtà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  ìtàtàrídàdà, òun lọ, òun bọ̀, agbára rẹ kọ́sẹ́. Óyá óyá, dúpẹ́, ẹni máa yìn ọ́ o. Àní olóore Jésù, ṣe ni máa dúpẹ́ kábíyèsí o, máa dúpẹ́ ọwọ́ rẹ dà, ẹni máa yìn ọ́ o. Àní olóore Jésù, ìyá Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà, ó ṣé bàbá mi o. Ìyìn yẹ kábíyèsí Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà, ó ṣé, ìyìn yẹ Ọlọ́run kábíyèsí bàbá. Ọba tó gbọ́ àdúrà, alágbára gíga o, ògo yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà, kábíyèsí rẹ̀ ò bàbá mi. Kábíyèsí ńlá, alágbára gíga o, kábíyèsí rẹ̀ ò bàbá mi. Ọba ńlá tó ṣòun ńlá, alágbára gíga o, gbíngbínlìkín tó sọ ayé rò ó, kábíyèsí rẹ̀ ò bàbá àgbà ńlá bàbá mi, kábíyèsí rẹ̀ ò bàbá. Ọwọ́ rẹ̀ dà, Bá gbogbo èèyàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Kábíyèsí, óyá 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 óyá, ọpẹ́ rẹ̀ dà. Kábíyèsí rẹ̀ bá ìyìn rẹ̀ dà. Bá mi wí. Kábíyèsí rẹ̀, óyá wí bẹ́ẹ̀. Ọlọ́run alààyè sẹ́. Kábíyèsí, óyá óyá óyá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kábíyèsí rẹ̀, ọpẹ́ rẹ̀ dà sẹ́. Ìrẹ́ dà níwájú Ọlọ́run. Kábíyèsí rẹ̀ bùbá. Òṣè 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 òṣè. Kábíyèsí àtàrí àdàdàdà prototeli àmàkùtà yẹlẹ. Kábíyèsí ònàyà àmàkùsètò. Òṣè Ọlọ́run mi. Kábíyèsí rẹ̀, òṣè ẹlẹ́dàá mi. Kábíyèsí, óyá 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 óyá, ọpẹ́ rẹ̀ dàsẹ́ o. Kábíyèsí rẹ̀, ìrẹ́ dà níwájú Ọlọ́run alààyè mò ń wí. Kábíyèsí rẹ̀, ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pa ọ́ mọ́. Kábíyèsí, ò bá fi yàn fún ẹ tó lágbára tó lágbára. Óyá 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 óyá, kábíyèsí ẹlẹ́dàá mi. Ìwọ ló tó bẹ́ẹ̀ lórí ayé mi. Kábíyèsí, ó dàda, ìwọ tó bẹ́ẹ̀ lórí ayé àwọn èèyàn iṣẹ́. Ìwọ ló tó bẹ́ẹ̀, tó bẹ́ẹ̀. Ìwọ ló tó bẹ́ẹ̀, Olódùmarè. Kábíyèsí. Ìwọ ló tó bẹ́ẹ̀, Ọlọ́run mi. Ìwọ ló tó bẹ́ẹ̀ lórí ayé mi. Kábíyèsí rẹ̀, kábíyèsí rẹ̀, kábíyèsí, kábíyèsí. Asọ̀rọ̀ mọ́ yẹ bàbá mi. Kábíyèsí rẹ̀ o bàbá. Ìdàkàbàrò sáré. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù tó ṣàánú fún ayé ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù, o ṣé o, o ṣé o, ṣé o, ìwọ ni mo dúpẹ́ o. Thank you, Jesus. Ohun tó kọ́ bèè lọ́wọ́ ènìyàn ní ọpẹ́ yẹn. Kò ń ṣàròyé, Ọlọ́run ò mọ tó ń ṣe mí láti jọ́ yìí. Tó kọ́ lóun kọ́ sọ pé kéèyàn fi wà gbàlá rẹ̀ ní. Ó ní ẹ wá sẹ́nu ọ̀nà rẹ̀ pẹ̀lú ọpẹ́, àgbàlá rẹ̀ pẹ̀lú ẹ̀rín ìyìn. Bẹ́ẹ̀ kò dúpẹ́, acknowledging that he is God, pé òun ni Ọlọ́run. Ìdí mo fẹ́ fi kó dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀ nìyẹn. Láàárọ̀ yìí kò ṣe lọ́nà ayé mi. Wọ́n tí ò jẹ́ kí ayé bọ́ṣọ lára mi. Ọ̀tá rù ú, Ọlọ́run ni ò yẹ. Ọ̀tá fẹ́ kí ayé ẹni wọgbó, Ọlọ́run ni ò gbà. Dúpẹ́ lọ́wọ́ alágbára tí ò fi ọ́ sílẹ̀ o. Gbogbo ẹni tí ń pa mọ́tò yóò tì ọ́. Jésù ṣí lórí ayé mi. Ẹlẹ́dàá mi, mo yàn ọ́. Ìwọ mo dá gbogbo ọpẹ́ padà fún. Jésù, mo dúpẹ́ o. Kàrí àmàkùsù torí àbá. Ṣèǹtàrí àmàkẹ́ntẹ́rì. Dúpẹ́ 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ. Jésù, Jésù nífẹ̀ẹ́ jùlọ. Wọ́n tó fẹ́ mi. Dúpẹ́ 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 dúpẹ́. Ìwọ tó fẹ́ wà la ó máa sìn títí. Nínú ọlá rẹ tó ga bàbá. Ìwọ tó fẹ́ wà la ó máa yìn títí. Ìmọ̀ lógo ọlá rẹ bàbá bàbá. Bàbá, ìwọ la ó máa sìn Ọlọ́run mi ó. Bàbá, ìwọ la ó máa bọ̀ lórí ayé mi. Ìwọ tó fẹ́ wà la ó máa sìn títí tó nífẹ̀ẹ́ mi. Ìmọ̀ lógo ọ bàbá, ìwọ la ó máa sìn sẹ́. Bàbá, ìwọ la ó máa sìn. Ó tó bẹ́ẹ̀, mo gbé ọ̀gá. Bàbá, ìwọ la ó máa bọ̀. Ó tó, ìwọ tó fẹ́ wà la ó máa sìn Títí. Máa lògo ọlá rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá, dúpẹ́ lọ́wọ́ Jésù. The Lord Jehovah God, I lift my voice before you. I thank you for grace. I thank you for your spirit. I thank you for your power. Mo dúpẹ́ fún agbára rẹ, mo dúpẹ́ fún ògo rẹ, mo dúpẹ́ fún ẹwà rẹ, mo dúpẹ́ fún ìlérí tó mú ṣẹ nínú ayé mi o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn fún ìlérí Ọlọ́run nínú ayé rẹ. Ọlọ́run ò ṣeun fún ìlérí ọ̀rọ̀ rẹ. Ẹ o, mo rántí o, mo rántí oore tó ṣe o. Àrí àmà ṣí ìtàlá, mo rántí oore tó ṣe lórí ọmọ gbogbo. Mo rántí pé ò dójú ìgbàgbọ́ tì mí. Ó yá, ó yá, ó yá, dúpẹ́. Ohun tó ń fẹ́ nìyẹn, ọpẹ́ yẹn ló kọ́ béèrè fún. Ọpẹ́ rẹ dàsẹ́. Ọpẹ́ rẹ dà, dúpẹ́, fi ọpẹ́ yẹn fún. Òun ló ní gbogbo ògo yẹn, gbogbo ọlá. It belongs to him. He owns it. So let's give back to him. Ẹ jẹ́ ká dá padà fún Ọlọ́run yìí. Lord, I'm here to worship you. I'm here to exalt you for the grace of that love of you, God, for my life. Fún ayé mi, fún ayé ọmọ mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run tábàrí bí tá a ti ṣẹ̀ ẹ́, èyí tá a ṣẹ̀, ẹ bá pa ṣẹ̀ ẹ́ náà lápá. Èyí tá a ti ṣẹ̀, èyí tá a ṣẹ̀ ẹ́. Olúwa dáríjì mí, èmi ẹlẹ́ṣẹ̀ mo tún dé o. Kò yẹ kí n ké pè ọ́, kò yẹ kí n tiẹ̀ súnmọ́dọ̀ rẹ. Ṣùgbọ́n mo wá fún àánú ni, ṣàánú fún mi. Ẹ gbogbo èèyàn porúkọ Jésù. Ìwọ aláàánú mi, ṣàánú mi. Fẹ́ kó o ṣàánú ayé mi ni, fẹ́ kó o porúkọ Jésù mi tẹ́ wá sẹ́. Jẹ́ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, ṣàánú fún mi. Mo wá. I'm here before you, Lord, for your mercy of your grace. Mo wá fún àánú agbára rẹ ni. Yá porúkọ Jésù dáadáa. Rato kete kurapatu kapasi kalaba. Mọ́lọ́run lánàá gbàdúrà pé kí Jésù ṣàánú fún ọ. Olúwa, ṣàánú fún mi. Ọlọ́run àánú, ṣàánú fún ayé mi. Ọlọ́run àánú, ṣàánú lórí ilé mi o. Ọlọ́run, ṣàánú lórí iṣẹ́ mi tọmọtọmọ. Ṣàánú lórí ilé mi, bàbá. Ṣàánú lórí ayé mi, ṣàánú lórí ayé ọmọ mi ní. Orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Ọlọ́run, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Ẹ porúkọ Jésù. Ripasiko torí àmàkàprado sekelebo. Ẹ porúkọ Jésù. Màsíkè tẹlẹmọ sótólebo. Màrasíkè tẹlẹmọ kapa. Ẹ porúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. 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 Ẹ porúkọ Jésù. Olúwa, ṣàánú fáyé mi. Olúwa, ṣàánú fún iṣẹ́ mi. Ẹ porúkọ Jésù sẹ́. Ripasoto kaliaba. Ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Olúwa, ṣàánú fáyé mi. Ẹ porúkọ Jésù. Olúwa, ṣàánú lórí ilé mi. Ọmọ Ọlọ́run lánàá kó gbàdúrà. Olúwa, ṣàánú fún mi láàárọ̀ yìí. Ẹ pé Jésù. Olúwa, ṣàánú fún mi. Ẹ sọ fún Ọlọ́run. Jésù, jẹ́ ráàánú rẹ gbà. Jésù, jẹ́ ráàánú gbà. Jésù, jẹ́ ráàánú rẹ gbà. Jésù, jẹ́ ráàánú rẹ gbà. Jésù, jẹ́ ráàánú rẹ gbà. Lórí ayé mi ni. Lórí ayé ọmọ mi ni. Lórúkọ Jésù. Somebody pray. Ẹnìkan porúkọ Jésù bí tó wà yẹn. Ó yá, ó yá, ó yá, màmá. Ẹ pè é dáadáa. Àánú kó fọhùn fáyé mi o. Ìwà agbára àánú máa bọ̀ wá lórí ayé mi. Ìwà agbára àánú Ọlọ́run máa bọ̀ lórí iṣẹ́ mi. Lórí ayé ọmọ rẹ ńkọ́? Ẹ porúkọ Jésù, gbogbo èèyàn. Àánú Ọlọ́run máa bọ̀ wá ní ọ̀nà mi gbogbo. Olúwa, ṣàánú fáyé mi. Ayé mi ìjó ráàánú gbà. Ayé mi ìjó ráàánú gbà. Ẹ porúkọ Jésù, gbogbo èèyàn. Ṣàánú fún mi. Olúwa, jẹ́ ráàánú rẹ gbà. Olúwa, jẹ́ ráàánú rẹ gbà. Olúwa, fàánú bẹ̀ ayé mi wò. Olúwa, fi àánú bẹ̀ ọ̀nà mi wò. Ọlọ́run, porúkọ Jésù. Ọba aláàánú, ṣàánú fún mi. Kàdórí àmàkùsẹ̀ntẹ́lì àbá. Ẹ porúkọ Jésù. Aláàánú mi ò, ṣàánú ayé mi. Aláàánú ayé mi, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Ẹni tó pọ̀ nípa tagbára, ṣàánú fún mi. Ẹ jẹ́ á gbàdúà, ẹ jẹ́ á gbàdúà. Olúwa, jẹ́ ráàánú rẹ gbà. Àánú mo béèrè fún lónìí o. Somebody prayed. Àánú mo ké pè ọ́ fún lórúkọ Jésù. Mo tọ̀ ọ́ wá fún àánú ni. Ṣàánú ayé mi. Ṣàánú ayé mi. Ṣàánú ayé mi. Ṣàánú ayé mi. Ṣàánú iṣẹ́ mi. Ṣàánú ilé mi. Ṣàánú ayé mi. Ṣàánú ayé ọmọ mi. Jẹ́ ráàánú gbà. Gbọ́ àdúà Lórúkọ Jésù Kristi Olúwa wa, ẹ porúkọ Jésù. Olúwa, bẹ̀ mí wò lónìí, bí ayé mi wò, ayé mi ń pè ọ́. Ẹ porúkọ Jésù. Olúwa, bí ayé mi wò. Ẹ porúkọ Jésù. Kàdàríàmá ó prado ṣèkélàbà. Ẹ porúkọ Jésù. Olúwa, bí ayé mi wò. Olúwa, jẹ́ n ráàánú rẹ̀ gbà. Ọwọ́ àánú ńlá, ọwọ́ àánú ńlá. Kàtàlíàbà ṣèkórìàmàkú sàkàlàbà. Olúwa, fi àánú wo ayé mi wò. Ó yẹ, ó yẹ, ẹ sọ́ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Nkotori àmà ṣíkele moko rabaya. Ẹ gbàládùá orí àmà kúso torí àmà mọlọ́nlánú kó gbàládùá sẹ́. Olúwa, fi àánú bí ayé mi wò. Ó yá, pé orúkọ Jésù. Olúwa, fi àánú bẹ́ ilé mi wò. Olúwa, jẹ́ n ráàánú rẹ̀ gbà lórí ayé mi. Olúwa, jẹ́ n ráàánú rẹ̀ gbà lórí iṣẹ́ mi. Olúwa, jẹ́ kí n ráàánú rẹ̀ gbà lórí ilé mi. Olúwa, jẹ́ kí n ráàánú rẹ̀ gbà lórí ayé ọmọ mi. Olúwa, jẹ́ kí n ráàánú rẹ̀ gbà lórí iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù. Àánú Ọlọ́run máa bọ̀ wá. Ẹ gbà ládùá. Àánú Ọlọ́run máa bọ̀ wá. Olúwa, fàánú bẹ̀ mí wò. Àánú Ọlọ́run, Olúwa fi bẹ̀ mí wò. Ẹ pe orúkọ Jésù. Fàánú bẹ̀ mí wò. Somebody prayed. Kafrando sikeleba shikentele mukumprudekepa. Orúkọ Jésù pé kó ṣàánú rẹ, pé kó ṣàánú rẹ ni. Olúwa, ṣàánú fún mi. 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 Lórúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi láàárọ̀ yìí. Mo tó kó tó kele a. Ọlọ́run lanu kó porúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ṣàánú fún ìrìn àjò ayé mi. Ò bá gbàládùá lórúkọ Jésù. Ṣàánú lórí ọmọ mi gbogbo, lórí ayé mi ni bàbá. Lórúkọ Jésù. Ṣàánú lórí ilé mi. Ẹja béèrè fún àánú yẹn. Ọwọ́ agbára àánú wọnú ayé mi wá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, jẹ́ n ráàánú gbà. Ó yá, jẹ́ n ráàánú gbà, ó bàbá, jẹ́ n ráàánú gbà láàárọ̀ yìí. Jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, jẹ́ n ráàánú gbà. Ọba tó ṣàánú Bàtínóméwù. Ọba tó ṣàánú Bàtínóméwù ṣẹ́. Ọba tó jójú ti Bàtínóméwù. Ọba tí ò jójú ti Bàtínóméwù. Ó ní Jésù ọmọ Dáfídì, ṣàánú ayé mi mò ń wí. Gbogbo èèyàn ní kó dákẹ́ pé kò ṣe Jésù ní. Ó tún kígbe lóhùn rárá sẹ́ pé Jésù ọmọ Dáfídì, ṣàánú ayé mi ni, ṣàánú iṣẹ́ mi ò, ṣàánú ilé mi, ṣàánú ọ̀nà mi. Óyá, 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 pé Jésù yóò tẹ̀sẹ̀ dúró nítorí ayé rẹ̀ láàárọ̀ yìí. Yóò bù jáde o, yóò náwó agbára sórí ọ̀nà rẹ̀ gbogbo. Bàbá mi o. Ah! Bàbá, jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà, alágbára, jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Óyá, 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 bí wọ́n lọ́lọ́run àánú jẹ́ n rá. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú mi ò jẹ́ n rá. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Sọ bẹ́ẹ̀, ṣé bí alágbára tí ń ṣàánú ayé ẹni mò ń wí, jẹ́ n rá. Ìwọ lọ́lọ́run àánú tó pọ̀ nípa àtàgbára o, jẹ́ n rá lórí ọmọ, lórí ìṣẹ́, lórí ilé, lórí ọmọ, lórí ẹbí iṣẹ́, jẹ́ n ráàánú gbà. Sọ bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Ọjọ́ kan láyé ẹni ó ṣe rere o. Mo ń dòrí àbàkù ṣètẹ́lẹ̀ àbàkàtà mo lé àárọ̀ ẹni tiẹ̀. Óyá, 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 jẹ́ n ráàánú gbà lórí ọmọ o, lórí ẹbí mi o, bàbá jẹ́ ooo ẹlẹ́dàá mi jẹ́ n ráàánú gbà.
Jẹ́ ráàánú rẹ gbà. Ìwọ agbára àánú ńlá èyí tí ń fọhùn fún ayé ẹni. Ìwọ agbára àánú ńlá èyí tí ń gbé orí ẹni òkè. Ìwọ agbára àánú tí ń mú ayé ẹni sí rere. Olúwa, jẹ́ kí n ráàánú rẹ gbà. Gbogbo yẹn pé Jésù yìí. Olúwa, jẹ́ kí n ráàánú rẹ gbà. Ìwọ agbára àánú ńlá, wọnú ayé mi wá. Olúwa, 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 ṣàánú fáyé mi. Ọmọ Ọlọ́run fẹ́ ká pé Jésù. Olúwa, ṣàánú lórí iṣẹ́ mi. Olúwa, ṣàánú nílé mi. Ẹ jẹ́ ráàánú gbà. Ìwọ Ọlọ́run àánú, ṣàánú ayé mi. Ìwọ Ọlọ́run àánú, ṣàánú lórí iṣẹ́ mi. Ẹ pé Jésù. Olúwa, fàánú bẹ̀ ayé mi wò. Ojú ò gbúdọ̀ tì mí. Olúwa, fàánú bẹ̀ iṣẹ́ mi wò. Ayé ò gbúdọ̀ yọ̀ mí. Olúwa, fàánú bẹ̀ ọ̀nà mi wò. Lórúkọ Jésù. Ẹ pé orúkọ Jésù dáadáa. Kárí àmàkùsù kóńblẹ̀ gàba. Ẹ pé Jésù. Àánú Ọlọ́run fọhùn fún ayé mi lónìí. Ìwọ àánú Ọlọ́run fọhùn fún ilé mi lónìí. Àánú Ọlọ́run fọhùn sórí iṣẹ́ mi lónìí. Àánú Ọlọ́run fọhùn lórí ọ̀nà mi lónìí. Àánú Ọlọ́run fọhùn ní ilé mi lónìí. Àánú Ọlọ́run fọhùn lórúkọ Jésù. Ẹ pé orúkọ Jésù, gbogbo èèyàn. Ó yá, ìwọ agbára àánú, máa bọ̀ wá. Ìwọ orí ọ̀fẹ́ àánú, máa bọ̀ wá. Ìwọ ìṣẹ́gun àánú, máa bọ̀ wá. Ẹ pé Jésù dáadáa. Ìwọ ọwọ́ àánú, máa bọ̀ wá. Ìwọ ọwọ́ àánú, máa bọ̀ wá. Ẹ pé orúkọ Jésù. Olúwa, fàánú bẹ̀ ayé mi wò. Olúwa, fàánú bẹ̀ ayé mi wò. Olúwa, fàánú bẹ̀ ayé mi wò. Olúwa, fàánú bẹ̀ ilé mi wò. Olúwa, fàánú bẹ̀ iṣẹ́ mi wò. Olúwa, fàánú bẹ̀ ọ̀nà mi wò. Ẹ pé orúkọ Jésù. Ẹ pè dáadáa. Ọwọ́ àánú máa bọ̀ wá. Ọwọ́ àánú máa bọ̀ wá. Ọwọ́ àánú máa bọ̀ wá. Ẹ pé orúkọ Jésù. Ọwọ́ àánú àtagbára rẹ̀ máa bọ̀ lórí ilé mi. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá. Jẹ́ ráàánú gbà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mi lè sọ pé Ọlọ́run ò ní feelings. Tí èèyàn bá sọ pé Ọlọ́run ò ní feelings, pé kò dá tó, pé tó bá sùn, Ọlọ́run ò kí àpò sunkún, Ọlọ́run ò sì kí àpé nǹkan ṣèyàn ló kíá. Ó sì ní feelings, ó ń bá yàn rò. He has feelings, ó ní feelings. Ọlọ́run ní feelings pé tí nǹkan bá ń ṣẹlẹ̀, Ọlọ́run nǹkan dẹ̀ ń ṣe nìyí o. Ọlọ́run máa ń rò. Mi lè sọ pé Ọlọ́run kò sí bó ṣe lè ṣe tó, o bá sọ ẹ̀jẹ̀, nǹkan tó máa ṣe ló máa ṣe. Ṣùgbọ́n nǹkan kan ni sọ pé Ọlọ́run jẹ́ ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ ẹ̀ dájú, kò lè change ọ̀rọ̀ ẹ̀ for anything. Tèmi kan mà pé he will not change his law, his word for no one. Kò lè change ọ̀rọ̀ rẹ̀ fún ẹnikẹ́ni. Ìkànnì mọ́. Ṣùgbọ́n kí èèyàn sọ pé Ọlọ́run ò láàánú, pé àbúyàn ṣe ní tó mò ń là kọjá, Ọlọ́run ṣé orí mi báyìí? Ọlọ́run ṣe orí ọ, orí ọ, ó sì láàánú náà. Ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ ló ga ju gbogbo lọ. Ó gba ọ̀rọ̀ rẹ̀ mú ni. Ó orúkọ Ọlọ́run, mo tọ̀ wá, àníṣe bá ayé mi pàdé láàárọ̀ yìí o. Ó ní kí n wá ní ṣàánú mi, ó ní kí n ké pè ọ́, olódáhùn, olófin alágbára tèmi ò kò mọ̀ mí. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dìde nínú agbára rẹ kó ṣàánú ayé mi. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Màkó ṣèkétèlé, màkó torí àmàkó ṣàkàyàbà. Olúwa, dìde, náwó agbára ẹ sínú ayé mi. Ọmọ Ọlọ́run, lanu kó gbà ládùá pé kí Jésù dìde kó náwó agbára rẹ̀ sórí ayé ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọwọ́ agbára ńlá èyí tí kì í dojú ti ayé ẹni. Ọwọ́ agbára ńlá lórúkọ èyí tí ò jẹ́ ká ayé ẹ̀gán ṣe ayé ẹni. Láàárọ̀, Olúwa, nà sí ayé mi lórúkọ Jésù ní kétorí àmàkà sáńtẹ̀lẹ́bọ̀. Ẹ pé orúkọ ọwọ́ agbára Ọlọ́run, Ọlọ́run nà jáde sórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ pé orúkọ Jésù. Olúwa, náwó agbára rẹ jáde. Ọwọ́ agbára ìṣẹ́gun rẹ lórí ayé mi, ó yá, nà á. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà o. Olúwa, nà á. Ọwọ́ agbára ńlá ṣìkàntórí àmàkó frado sàtìlẹ̀bọ̀. Ẹ pé orúkọ Jésù. Olúwa, náwó agbára ńlá sórí ayé mi, sórí ayé ọmọ mi. Ẹ pé orúkọ Jésù, gbogbo ènìyàn. Ìfrando sí kẹ́ńprada. Ẹ pé orúkọ Jésù, gbogbo ènìyàn. Olúwa, náwó agbára ńlá sórí ilé mi, lórí ayé ọmọ mi. Ẹ pé orúkọ Jésù, gbogbo ènìyàn. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, náwó agbára. Olúwa, náwó agbára. Olúwa, náwó agbára. Olúwa, náwó agbára. Olúwa, náwó agbára sórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Ní kàtàrí abakapaya masotori amakusokorebo. Ẹ pé orúkọ Jésù. Masotori amakusetelebo wateri amakusekelebo kapaya repantori abasetelebo. Ẹ pé orúkọ Jésù. Olúwa, náwó agbára ńlá, ọwọ́ agbára ńlá lórúkọ Jésù tí yíbi dànù.
Ọwọ́ agbára tí ń ba bí ẹyẹ, ọwọ́ agbára tí ń mú ayé ẹni ṣe rere. Ní orúkọ Jésù, Olúwa nà jáde sínú ayé mi lónìí. Ní orúkọ Olúwa nà, Olúwa nà sórí iṣẹ́ mi, Olúwa nà sórí ọ̀nà mi, Olúwa nà, Olúwa nà, Olúwa nà, Olúwa nà, Olúwa nà. Nítorí àmàkù sokoli àbọ̀wò. Ẹ pọ̀ ọwọ́ agbára ńlá, Olúwa nà, ọwọ́ ìṣẹ́gun, Olúwa nà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jésù ló wí pé tèmi ti dayọ̀ o. Mo ní alágbára ló wí pé tèmi ti dayọ̀ o, bàbá mímọ́. Ó ní má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti ṣẹ́. Óyá óyá, Jésù ló wí pé tèmi ti dayọ̀ lórí ọmọ mi o. Jésù ló wí pé tèmi ti dayọ̀. Óyá óyá, ó ní má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti ṣẹ́. Ó ní alágbára ló wí pé tìyẹ ti dayọ̀. Jésù ló wí pé èmi ti dayọ̀ o. Ó ní má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti ṣẹ́ o. Óyá ó bàbá. Jésù ló wí pé tèmi ti dayọ̀. Jésù ló wí pé tèmi ti dayọ̀ o. Ó ní má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti ṣẹ́. Ogun lórí ilé o, ogun lórí ẹbí. Ó yá, lórí ilé, lórí ọmọ, ní gbogbo ọ̀nà sẹ́ o. Alágbára ló wí pé tìrẹ ti dayọ̀, ó ti ṣẹ́gun. Jésù ló wí pé èmi ti dayọ̀ o. Ó ní má bẹ̀rù mọ́ ògo, ogun ti ṣẹ́ láyé. Jésù ló wí pé tèmi ti dayọ̀. Wí bẹ́ẹ̀, alágbára ló wí pé tèmi ti dayọ̀ o. Ó ní má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti ṣẹ́. Ó ní má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti ṣẹ́ o. Ó ní má bẹ̀rù mọ́ o, gbogbo. Ó ní má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti wọlé o. Ní má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti ṣẹ́. Ó lóun ó jà fún ayé rẹ. Ó lóun ó jà fún ọ̀nà rẹ ni. Ó ní má bẹ̀rù mọ́ o. Ẹ̀ǹdẹ̀rì àbàkù ṣètìlẹ̀ o. Ó ní má bẹ̀rù mọ́ o. Alágbára yóò ṣẹ́gun lórí ilé. Ó ní má bẹ̀rù mọ́. Ó ní ó ní ó má bẹ̀rù mọ́ o. Gbogbo ogun ti ṣẹ́ láyé. Ó ní má bẹ̀rù mọ́ o. Gbogbo ogun ti ṣẹ́ o. Ẹ pé Olúwa sọ̀rọ̀ mi dayọ̀ lọ́dún yìí. Olúwa sọ̀rọ̀ mi dayọ̀ lóṣù yìí. Lónìí ni Olúwa sọ̀rọ̀ mi dayọ̀ nínú àdúrà yìí. Ẹ jẹ́ n rẹ́rìn-ín. Ẹ jẹ́ kí inú mi dùn. Ẹ jẹ́ n rẹ́rìn-ín. Ẹ jẹ́ kí ayọ̀ mi kún lórí ohun gbogbo. Gbogbo èèyàn pé orúkọ Jésù. Olúwa sọ̀rọ̀ mi dayọ̀. Olúwa ṣílẹ̀kùn ayọ̀ mi. Rakaturiama usatayaba. Ó yá, ó yá, màmá lánàá ó gbàdúrà. Ẹni máa Ísírẹ́lì, ó sọ̀rọ̀ mi dayọ̀ ni o. Ó ṣe tèmi fún mi ni. Ẹ pé orúkọ, ó dẹ́ kó ṣe tiẹ̀ fún ọ. Ó dẹ́ kó sọ̀rọ̀ rẹ dayọ̀. Ó dẹ́ kó ṣílẹ̀kùn oore kò wọ́. Olúwa sọ̀rọ̀ mi dayọ̀ ní àdúrà yìí. Ẹ ṣẹ́gun fún mi. Ẹ ṣẹ́gun fún mi. Ẹ gbè mí níjà. Ẹ lànà àbáyọ fún mi. Lórúkọ Jésù. Ẹ mú mi ṣe rere. Ẹ jẹ́ kọ́wọ́ mi tẹ̀. Ẹ jẹ́ kí n rí gbà. Ẹ kó bọ́ sí fún mi láyé. Ẹ pé Olúwa sọ̀rọ̀ mi dayọ̀ nínú àdúrà yìí láàárọ̀ yìí ni bàbá rapatori ara ṣèkórí amakún sátẹlẹbọ. Ẹ pé orúkọ Jésù. Ó dá kọ́lọ́run kó sọ̀rọ̀ ẹ dayọ̀. Ó dá kí ilẹ̀kùn oore ṣí kò ọ́. Ilẹ̀kùn ọ̀nà àbáyọ síbi ògo ńlá. Intaria isontoriaba. Ilẹ̀kùn ọ̀nà àbáyọ síbi ògo, síbi ìmúṣẹ. Ó yá sún ayé mi lónìí, fún ayé ọmọ mi, lórí iṣẹ́ mi. Rikataliaba masotolebo riposotelebo. Ẹ pé orúkọ Jésù. Ripataliaba kapayaba riposontolebo. Ẹ pé orúkọ Jésù. Olúwa sọ̀rọ̀ mi dayọ̀. Olúwa sọ̀rọ̀ mi dayọ̀. Olúwa sọ̀rọ̀ mi dayọ̀. Olúwa sọ̀rọ̀ mi dayọ̀. Ẹ pé orúkọ Jésù. Olúwa sọ̀rọ̀ mi dayọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹnìkan gbàdúrà. Ohun tó wà láàárín àkìtàn, ohun táyé sọnù ni tí wọ́n fẹ́ mọ́. Ohun táyé jù sákì àtàn, ohun tó táyé ò fẹ́ mọ́ ni.
Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Gbogbo àkìtàn nínú ayé mi, gbogbo àkísà, ọ̀rọ̀ òdì tá a sọ sáyé mi, ọ̀rọ̀ òdì tá a sọ lórí iṣẹ́ mi, ẹnìkan gbàdúrà ni o. Gbogbo orí àkìtàn kò ń ṣe ohun táyé fẹ́ mọ́ o. Àmì ẹni sọ ní ìsìnkú ọwọ́ ìyá mẹ́lòmí lọ́mọ ṣàǹkan, ṣùgbọ́n naturally ohun tó ń jù sórí àkìtàn táyé ò fẹ́ mọ́ ni, ohun tí ò dáa mọ́ ni. Ẹnìkan, mo fẹ́ kó gbàdúrà gbogbo májẹ̀mú àkìtàn lórí ayé ẹ. Ẹni tó bá lọ sórí àkìtàn tó ṣépè fún ọ, tó sọ̀rọ̀ òdì sáyé ẹ, agbára jíǹde kó bo ohun yẹn jẹ́ o. Ẹnikẹ́ni èyí tó dó síbẹ̀ yẹn, tó dó síbi sáré ibẹ̀ yẹn, èyí tó sọ̀rọ̀ èyí tó yàtọ̀ tọ́lọ́run sọ, rapatori amaka pátákátákátá yaba, ó yá bẹ̀rẹ̀ sí bàjẹ́ lórí ayé mi lórúkọ Jésù. Ó yẹ sọ́dàdúà ó ayé mi ò gbọdọ̀ borí àkìtàn mọ́ o lórúkọ Jésù. Iṣẹ́ mi ò gbọdọ̀ wà lákìtàn mọ́. Gbogbo ẹ̀mí ìkórira òkùnkùn, ó yá kó parẹ́. Mo fẹ́ kó gbàdúrà ni mo ń bẹ́ẹ̀ wí o lórúkọ Jésù. Gbogbo ẹnikẹ́ni tó fọhùn lórí àkìtàn sórí ayé mi, gbogbo ohunkóhun, gbogbo àwọn alágbára ènìyàn lórí ayé mi, Olúwa bàjẹ́, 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 bàjẹ́. Rìkàtórí amakusa, ó bá gbàdúrà láàárọ̀ ẹni, Olúwa yí dànù. Agbára jíǹde sọ́ọ́dí asán lórúkọ Jésù. Olúwa bàjẹ́ gbogbo ohun àkìtàn lórí ayé mi. Olúwa sọ́dí asán, sọ́dí asán, sọ́dí asán, sọ́dí asán. Ripato ketekereba riketo kómpẹ́rẹ́kẹtẹlẹ́bọ̀ lórúkọ Jésù, sọ́dí asán, sọ́dí asán, sọ́dí asán lórúkọ Jésù. Olúwa yí dànù gbogbo ohun àkìtàn lórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Olúwa yí dànù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹjọ́ ẹ pé orúkọ Jésù. Gbogbo ohun tá a yẹ ṣe, gbogbo tá a ṣe sí mi, ó ti sọ náà ọ̀rọ̀ rẹ̀ pé kò sóhun tá a ṣe sí mi èyí tó ràn mí. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ọfà òkùnkùn, gbogbo ohunkóhun, gbogbo ohun alágbára, gbogbo ohun adé ayé ẹni mú, gbogbo ohun agbé ayé ẹni sílẹ̀ lórúkọ Jésù tá a sọ sáyé mi, Ọlọ́run yí dànù. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ohun tá a sọ sáyé mi lórúkọ èyí tó lòdì, Olúwa yí dànù, Olúwa yí dànù, Olúwa yí dànù, Olúwa yí dànù. Gbogbo ohun tá a sọ sáyé mi lórúkọ èyí tó lòdì, Olúwa yí dànù. Gbogbo ohun tá a sọ sórí iṣẹ́ mi lórúkọ Jésù èyí tó lòdì, Olúwa yí dànù. Gbogbo tá a sọ lọ́nà mi lórúkọ Jésù, tá a sọ tí ọ̀nà mi, tá a sọ sáyé ọmọ rẹ lórúkọ Jésù, Olúwa yí dànù, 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 Olúwa yí dànù. Gbogbo tó ń ṣiṣẹ́ ní ayé rẹ tó ń ṣe tọlọ́run, gbogbo tó ń ṣiṣẹ́ lórí ayé rẹ tó ń ṣe tọlọ́run, gbogbo tó ń ṣiṣẹ́ ní àgọ́ ara rẹ tó ń ṣe tọlọ́run lórúkọ Jésù, ó yẹ ipò rẹ jáde, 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 jáde láàárọ̀ yìí, jáde lónìí, jáde. Gbàdúrà gbogbo tó ń ṣe ti Ọlọ́run lórí ayé mi lórúkọ Jésù. Kàríàmàkú santeria, ó yá, ó yá, ó yá, ó yá. Rètètóríàmàkó pẹ̀dókàbà repotoriama kasateleba matoriama kosokolabo matoriama kusetelebo orúkọ Jésù masekelebo matoriama kosotolebo orúkọ Jésù matekantaria makusekelebo. Gbogbo ohun tá a sọ sí ayé mi, masikelebo oníparusate, Olúwa bàjẹ́. Mataria makapaleba masikontelebo kentelebo, Olúwa bàjẹ́ orúkọ Jésù. Ripatoria masikelebo, ẹ pé orúkọ Jésù. Antatatatatata matoria makushekelebo karakatoria makusotolebo masetelemekelebo kapa, ẹ pé orúkọ Jésù. Mateketelemesikelebo, ẹ pé gbogbo ohun yìí, Olúwa bá gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun kankan ló máa ń gbà ẹ́ lọ́wọ́ ìyà, òun náà lé Ọlọ́run. Mo fẹ́ sọ pé apá lára èjìká níye kan tí apá yẹn tí ọwọ́ Ọlọ́run bá kọ́ apá yẹn o, ìyà phase 3 ni o. Bẹ́ẹ̀ ni mo wí pé apá lára èjìká níye kan ní bàbá rẹ̀ yìí nígbà tí apá lára yẹn tí ò bá múra dáadáa pẹ̀lú Ọlọ́run, tọ́lọ́run ò sínú ọ̀rọ̀ rẹ̀, ìyà sẹ́ńbẹ̀ ìyà ni. Iṣẹ́ èèyàn kò gbà yàn lọ́wọ́ ìyà. Bẹ́ẹ̀ ni iṣẹ́ ènìyàn tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ẹ pé iṣẹ́ yẹn gbà lọ́wọ́ ìyà. Àìmọye ẹni tó ń ṣiṣẹ́ ẹlòmíì, ẹ wò gangan àgàgà lórílẹ̀‐èdè Nàìjíríà, tí èèyàn bá wo iṣẹ́ èèyàn, iṣẹ́ táwọn èèyàn ń ṣe, táwọn èèyàn gba àbá ẹ ti jókòó sínú òrùn, ẹlòmíì á jókòó, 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 jókòó sínú òrùn tó ta ń ta wóróbo rẹ̀. Èbí yẹ pẹ́pẹ́ pé iṣẹ́ tó pé iṣẹ́ bí iṣẹ́ yẹn ṣe tó tí ó lẹ́kọ̀ọ́ pé kí ìyà tán náà ayé ẹ̀ kò mọ́ jìyà mọ́. Bẹ́ẹ̀ ni ẹlòmíì ó ṣe á lọ láàárọ̀, alẹ́ ni ó wọlé. Pẹ́pẹ́ iṣẹ́ yẹn gbà lọ́wọ́ ìyà.
Bọ́ọ̀dì àdìrà àwọn mìíràn tíṣẹ́ wọn mú kúrò lọ́wọ́ ìyà mi sọ pé bẹ́ẹ̀, ṣùgbọ́n òun kankan náà ni iṣẹ́ yẹn kankan náà, the main source, pé that is the main source of you coming out of any problem in life, no, of suffering. Kò ń ṣiṣẹ́ yẹn. Bẹ́ẹ̀ ni kò ń ṣe orílẹ̀-èdè bẹ́ẹ̀ bá àti bá kó ń bá jápa tí mo já síbì kan. Bẹ́ẹ̀ ni kò ń ṣe bẹ́ẹ̀. Àìmọye tó já bẹ́ẹ̀, àìmọye tó ti já ọ̀tọ̀ mi tó já sí o. Bẹ́ẹ̀ ni àìmọye arákùnrin kan wọ́n ní ó mọ̀ ti pẹ́ lórílẹ̀‐èdè yìí o, orílẹ̀-èdè kan ojú títì ní sùn. Àìmọye ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń sùn títì. Gbà mí, there's one documentary tó ń sọ ní Italy. "I've been here for many years. I've been here for nǹkan, I don't have money to go back to Nigeria. If I have money, I go." Nǹkan bà. So iṣẹ́ yàn àbí torílẹ̀-èdè tàbí ipò bàbá kò gbà yàn lọ́wọ́ ìyà. Ẹnìkan ní gbà yàn, òun náà ní Ọlọ́run. Òun náà mo fẹ́ kó dìrọ̀ mọ́ láàárọ̀ yìí. Ẹ porúkọ Jésù, Olúwa gbà mí. Ó gbà mí ní àgbàtán ló gbà mí lónìí o. Ó mú ọwọ́ ìyà kúrò nínú ayé mi. Ó mú ọwọ́ ẹ̀gàn kúrò nínú ayé mi. Ó mú ọwọ́ òṣì kúrò nínú ìran mi. Ọmọláwọn ńlá ló gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ó mú ọwọ́ ìyà kúrò nínú ayé mi o. Ó mú ọwọ́ òṣì kúrò nínú ayé mi. Ó mú ọwọ́ ẹ̀gàn kúrò nínú ayé mi. Mo fẹ́ kó porúkọ Jésù dáadáa. Ẹ bọ́ aṣọ ìyà yìí dànù. Ẹ bọ́ aṣọ òṣì yìí dànù. Ẹ bọ́ aṣọ ẹ̀gàn yìí dànù. Ẹ bọ́ aṣọ àṣejù yìí dànù. Ẹ bọ́ aṣọ ìtìjú dànù. Ọmọ náà ńlá kó gbà kọ́ọ̀run kó bọ́ lónìí. Rototototo kó pé kapatakapakapa motori emi kó sokoto kele gẹ́ra rimpantori ama katali gẹ́ra. Ẹ pọ orúkọ Jésù kó bọ́ dànù, kó bọ́, kó bọ́, kó bọ́, kó bọ́ aṣọ ìyà lè tètè rí àmà kú ṣekele bọ̀ láàárọ̀ ẹni. Olúwa bọ́ aṣọ ìyà yìí lórúkọ Jésù. Bàtẹ́lẹ̀ àmàta tètè dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Aṣọ ìyà, bàbá mo ti bọ́, bàbá mo ti bọ́, mi gbọ́. Bàbá mo ti bọ́, ayérayé, bàbá mo ti bọ́. Aṣọ ìyà bóra má jàre o. Aṣọ ìyà mélèé fa aṣọ ìyà bóra mọ́. Aṣọ ìyà, bàbá mi máa fa aṣọ ìyà nínú ayé mi o. Aṣọ ìyà, mélèé fa aṣọ ìyà bóra mọ́. Aṣọ yìí alágbára gíga o, ó yà bọ̀. Bàbá, aṣọ ìyà, mélèé fa aṣọ ìyà bóra mọ́. Aṣọ ìyà lórí ilé, lórí ẹbí o, ẹ bọ́ aṣọ ìyà, mélèé fa aṣọ ìyà bóra mọ́. Aṣọ ìyà ó yàbọ̀ nínú ayé mi o. Ọlọ́run, aṣọ ìyà, mélèé fa aṣọ ìyà bóra mọ́. Aṣọ ìyà, Ọlọ́run bọ́ nínú ayé mi mò ń wí. Óyá óyá, aṣọ ìyà, mélèé fa aṣọ ìyà bóra mọ́. Gbogbo aṣọ ìtìjú, óyá bá mi bọ́ Olódùmarè. Aṣọ ìyà, mélèé fa aṣọ ìyà bóra mọ́. Ó dandan káyé rẹ̀ kó gba ìbùkún, olórí ọ̀fẹ́ gbà. Óyá óyá, aṣọ ìyà, mélèé fa aṣọ ìyà bóra mọ́. Ó dàn kó ògo Ọlọ́run kó bá ayé rẹ̀ gbé iṣẹ́. Aṣọ ìyà, mélèé fa aṣọ ìyà bóra mọ́. Ó dàn kí májẹ̀mú Ọlọ́run kó tó ayé rẹ̀ wá ní mò ń sọ. Aṣọ ìyà, mélèé fa aṣọ ìyà bóra mọ́. Aṣọ ìyà. Ẹ porúkọ Jésù. Olúwa, mo ṣe wọnú àdúrà yìí wọ́n láàárọ̀ yìí, má jẹ́ ń jáde bẹ́ẹ̀. Olúwa, mo ṣe képe ọ láàárọ̀ yìí, má jẹ́ ń lọ bẹ́ẹ̀. Olúwa, mo ṣe gbójú sókè sí ọ láàárọ̀ yìí, ẹ má jẹ́ yà jẹ mí o. Ẹ dá mi lóhùn níbi àyè ńlá. Ẹ ṣílẹ̀kùn orí ọ̀fẹ́ fáyé mi. Ìwọ ọ̀run mi, ṣí sílẹ̀ fórí ọ̀fẹ́. Ìwọ ọ̀run mi, ṣílẹ̀ fógo. Ẹ jẹ́ n rí mú, ẹ jẹ́ kí n rí gbà. Ẹ jẹ́ kí ọ̀nà àbáyọ kó là fún ayé àwọn èèyàn yìí o. Porúkọ Jésù sẹ́. Ẹ jẹ́ kí ìdààmú kó dópin. Bàbá mi, mẹ́kọ̀ọ́ gbà wọ́n lágbá ńlá gbà tán, agbánilá gbà tán o. Olódùmarè, Lágbàtàn, alágbára gíga o, agbanilágbàtàn, bàbá mi, gba ayé àwọn èèyàn yìí, gba iṣẹ́ àwọn èèyàn yìí, gba ọmọ ayé àwọn èèyàn yìí, gba ilé àwọn èèyàn yìí o lórúkọ Jésù. Náwó agbára jáde, ọwọ́ ìbùkún ńlá, ọwọ́ ògo, ọwọ́ tí mú ẹ̀gàn kúrò ní ayé ẹni náà jáde. Orúkọ agbanilágbàtàn, gba ayé mi o. Orúkọ Jésù kò gbà ọ́. Olúwa, gba ayé àwọn èèyàn yìí, gbogbo aṣọ yẹn, Olúwa bọ́. Búàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbé aláàánú dìde fún mi, bàbá aláàánú ńlá. Gbé aláàánú dìde fún mi o. Gbé aláàánú dìde fún mi, bàbá. Gbé aláàánú dìde fún mi o. Kí n wo wájú, kí n rólóore, kí n wẹ̀yìn wò, kí n rólóore. Àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá aláàánú pàdé. Gbé aláàánú dìde fún mi, bàbá. Àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá aláàánú pàdé. Gbé aláàánú dìde fún àtọ̀tún àtòsì látòní lọ. Àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá láàánú pàdé. Óyá óyá, gbé aláàánú dìde lórí ọmọ, lórí iṣẹ́, lórí ọ̀nà rẹ gbogbo mò wí o. Àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá láàánú pàdé. Kábíyèsí, gbàlá. Óyá óyá, Ọlọ́run ṣe nú ayé àwọn èèyàn yìí mò ń sọ ọ́. Àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá láàánú pàdé. Gbé aláàánú. Mo fẹ́ kó gbàdúrà àtọ̀tún àtòsì lórí iṣẹ́, lórí ilé. Àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá láàánú pàdé lórí ayé mi o. Gbàlá. Ó yá, ibi tó ń lọ láyé, aláàánú ló nílò. Ó yá, kó dìde fún ayé rẹ ni. Ó yá ó yá, àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá láàánú pàdé. Gbé aláàánú. Kọ́lọ́run kó sọ áńgẹ́lì dèèyàn torí ayé ẹni mò ń sọ yìí. Àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá láàánú pàdé. Bàbá mi ò, gbà láàánú dìde fún. Óyá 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 óyá, sọ fún Jésù tó pọ̀ ní pátágbára. Àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá láàánú pàdé. Yánú dìde fún. Ó yá, kọ́lọ́run kó ṣe lórí iṣẹ́ rẹ̀ ni mo wí. Àtọ̀tún àtòsì, ń bá láàánú pàdé. Aláàánú dìde fún àtọ̀tún àtòsì, àtọ̀tún àtòsì, yàbá láàánú pàdé. Aláàánú dìde fún mi, bàbá. Mo gbàdúrà, ẹ lọ rà àánú gbà. Mo gbàdúrà, àánú kó tọ̀ yín wá. Mo gbàdúrà, ìṣẹ̀lẹ̀ orí ọ̀fẹ́ ètí ń yọ ayé ẹni kúrò ní ìran ìyà, ètí ń gba ayé ẹni tọmọtọmọ, tilétilé, kó gbà yín lónìí. Gbogbo èèyàn yìí, lórúkọ Jésù, kọlọ́run kó bú jáde nínú ayé yìí. Gbogbo èèyàn yìí, lórúkọ Ọlọ́run kó dáṣọ àṣírí bò ọ́. Ojú ò ní tì ọ́, ò ní dẹni lẹ́lẹ̀, ò ní dẹni ẹ̀gàn. Agbára àjíǹde kó gbé ọ dìde. Agbára àjíǹde kó gbórí rẹ sókè. Agbára àjíǹde kó lànà àbáyọ kù ọ. Agbára àjíǹde kó ṣe tiẹ̀ fún ọ. Agbára àjíǹde kó wọ aṣọ ọ̀tún fún ọ. Agbára àjíǹde lórúkọ Jésù kó fún ọ lóhun rere. Ayé ò ní yọ̀ ọ́, ò ní dẹni lẹ́lẹ̀, ò ní dẹni àgbégbè. Agbára àjíǹde kó ṣe tiẹ̀ fún ọ lónìí. Gbogbo èèyàn yìí, ó yẹ lọ ṣe rere o. Gbogbo èèyàn yẹ lọ ríre mú. Gbogbo agbára tó fi àkìtàn tó fi tán dalẹ̀ sí láyé ṣépè, Tàbí tó fi sọ̀rọ̀ òdì sí ayé ẹni lónìí. Lórúkọ Jésù, ọ̀run yí ohun yẹn padà. Ó dàrí àmókà brada soliami kòntẹ́lì mi ṣídàbà bòríàmà kòntẹ́lì mi kò prada yẹ. Ohun yẹn bàjẹ́. Àtọ́nilọ́, ó dẹni yìí o, ò ní dẹni àkìtàn lórúkọ Jésù. Látòní lọ, ó dẹni yìí, ò ní dẹni àkìtàn. Mo sọ nípa gbá Ọlọ́run àti májẹ̀mú rẹ̀, mo dúró lé rìpàtúrì abàgàbà, ò ní dẹni àkìtàn. Ẹni yìí ni ọ. Lọ ṣe rere, lọ rà àánú gbà, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo ń tẹ́ gbé wọnú àdúrà yìí, gbogbo ń tẹ́ fọṣọ fún Ọlọ́run láti inú ọkàn yín, ọ̀run kó dá sí i, ọ̀run kó ṣe fún yín, ọ̀run kó tó ṣàánú fún ayé yín, ọ̀run kó ràn yín lọ́wọ́, ojú ò ní tì yín o láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, praise the Lord. Ẹ ká sọ pé àdúrà ìtẹ̀síwájú láàárọ̀ yìí. Olúwa ràn lọ́wọ́. And also, by God's grace, our program tomorrow, yes, our program tomorrow start tomorrow by God's grace in Lagos. Our program tomorrow at Yaba Tech Guest House, yes, conference guest house in here in Lagos. Mo pé àdúrà yóò gba, ojú òní tì yín o. So you tell your friends, ẹ̀yin tẹ́ wà mẹ́gbẹ́ bí pé I want you to attend the place. Mo lọ pé Ọlọ́run tí ń ṣàánú ayé ni yóò gbọ́ àdúrà. Ọlọ́run májẹ̀mú yóò ṣe àánú ayé yín o. And also, we still want to be a blessing to the work of God for the supporting of outreach, of being a blessing to people. The store is still open. Hallelujah. And also there is one coming up in Ibadan too on the 18th of this month, by God's grace. Ọ̀pọ̀ Ọlọ́run yóò ràn yín lọ, gbogbo èèyàn lórúkọ Jésù tẹ́ ẹ náwó sí iṣẹ́ yìí. Ọlọ́run májẹ̀mú lórúkọ Jésù kó náwó sí ayé yín. Mo gbàdúrà, Ọlọ́run, iṣẹ́ rẹ̀ rèé o. Ìwọ ló ní pé ká máa lọ. Gbogbo àwọn èèyàn yìí tó sọ pé kí a lọ yìí, pé ká lọ ṣe, gbogbo àwọn tó yàn sọ pé ká lọ yìí, ká lọ ṣiṣẹ́ yẹn, ìtọ́ mú tọ́rọ́ kọ́bọ̀ tó jáde lápò wọn àti ilé ìtọ́ ọkàn rẹ̀ náà ṣe tẹ́ pé ó wù láti ṣe inú ọkàn rẹ̀, Olúwa bá mi dá wọn lóhùn. Gbogbo èèyàn yìí, Olúwa bá mi dá wọn lóhùn. Gbogbo èèyàn tó náwó jáde pé à iṣẹ́ yìí pé kó lọ kówájú, ìwọ Ọlọ́run májẹ̀mú, ìwọ Ọlọ́run májẹ̀mú, ìwọ Ọlọ́run májẹ̀mú, ọwọ́ yẹn bá mi gbélé wọn lórí. Mo fẹ́ kán rí ọwọ́ yìí o. Mo fẹ́ kán rí ọwọ́ yìí lára wọn. Mo fẹ́ kán rí ọwọ́ àánú rẹ̀ lára lórí iṣẹ́. Mo fẹ́ pé ọwọ́ yìí kó fara, ọwọ́ yẹn, mo fẹ́ kó fara hàn lórí ayé wọn. Jẹ́ kó fara hàn lórí iṣẹ́ wọn. Ọwọ́ àánú ńlá, ọwọ́ ògo tí ó rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Kọ́lọ́run kó yí omi ẹ sí, kọ́lọ́run kó wọnú omi ẹ lọ. Agbára májẹ̀mú Ọlọ́run lórúkọ kó wọnú omi ẹ lọ. Ò ní jìyà, ojú ò ní bó ẹni tó wọ ọmọ ẹ lọ́lọ́mọ bí lórúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run kó bá ayé yín pàdé. Jésù Kristi Olúwa tágbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú. Thank you for being here. God bless you. In the morning, yes, by our time. God bless you. Thank you for being here. Bye bye. Ẹ ṣé, ó dàbọ̀.